Tún bá wa ọmọ.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن
الرحيم.
Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, mo tún dé.
أدام الله حياة الشيخ.
Nínú ilé ayé, tẹ́ ẹ bá rí nìyẹn kan tí bá ń fọ́nu tó ní bòun ṣe wà yìí, kò sí ète obìnrin tó lè mú òun.
Allah.
Ẹ sọ fún pé ó ṣẹ̀ṣẹ̀ bọ́ ń bí ọkàn gan ni.
Allah.
Ẹ sọ fún pé ète obìnrin tí mú lọ́wọ́lọ́wọ́ ló jẹ́ kó sọ ilé ìtúnsọ yẹn gan.
Allah.
Ọba tó dáyé àtọ̀run pẹ̀lú ètò, gbogbo àwọn ẹ̀dá tọ́lọ́run dá, Ọlọ́run fún oníkálukú ní nǹkan kọ̀ọ̀kan tó máa mú special láàrin àwọn ẹ̀dá tó kù.
Allah.
Ẹ wo ajá, dogs. Ọlọ́run fún ajá ní àǹfààní kó lè jẹ́ ọ̀rẹ́ ènìyàn. Àtà tó jẹ́ pé nínú Quran, Ọlọ́run sọ fún wa nípa àwọn Ashabul Kahf. Ọlọ́run jẹ́ ká mọ̀ wípé bí wọ́n ṣe jólùbẹ̀rù Ọlọ́run tó, ajá wà nínú nǹkan tó tẹ̀lé wọn jáde. Àtàwọn àtajá, wọ́n jọ sunrun 300 years nínú kòtò tí wọ́n wà ní lábẹ́ ẹ̀wọ̀ àpáta.
Allah.
Bá a ṣe dá ẹ̀dá ajá, inbuilt ni, àti dá mọ́nú ẹ̀jẹ̀ rẹ̀ kó fẹ́ gbé pẹ̀lú ènìyàn, kájá ó fẹ́ sọ̀rọ̀ bí ènìyàn bí ò tiẹ̀ ní rí sọ. Ẹ̀dá tá a dá wọn nìyẹn.
Allah.
Ẹ̀dá tá a dá ológbò, òun ni kó máa fò sókè bí ìgbà tí spring ń bẹ lẹ́sẹ̀. Bó ṣe lè wù kíbi tí ológbò ti já kó gbò tó, bóyá ló lè kú, àfi tó bá wọ lọ́hùn.
Allah.
Ẹ̀dá tá a dá kìnìún ni kó wà courageous. Kìnìún a máa láyà, kò sí tí bà wọ́n lẹ́rù. Lẹ́yìn tí wọ́n bá rí pọ̀rọ̀ fẹ́ yíwọ́ ni wọ́n yẹ̀yìn padà. Inbuilt ni. Òbí kìnìún ò ní kọ́ láti kékeré pọ̀ gbọ́dọ̀ láyà. Ẹni ológbò tó bí ológbò kékeré kò ní jókòó kó sì tẹ̀ down kó máa kọ pé ọ gbọ́dọ̀ lè jump.
Allah.
Wọn kì í kọ́ ajá. Kódà tó bá mú ajá lọ́mọ ọwọ́, lọ́mọ oṣù kan, lọ́mọ oṣù kan, tó bẹ̀rẹ̀ sí tọ́jú ẹ̀, bó bá ti ń dàgbà ló ti wà nínú ẹ̀jẹ̀ rẹ̀ bó ń gbọ́dọ̀ lóyà sẹ́ni tó ń fóun lóúnjẹ.
Allah.
Bẹ́ẹ̀ náà wàá lè nìyàn. Ọkùnrin lọ́lọ́ ń dá tọ́lọ̀ ń fún ní dominancy tendency. Ọkùnrin lábùn ní ẹ̀bùn pé tó bá ti bá rẹ̀ láàrin obìnrin, kọkùnrin ó feel wípé òun sálọ̀gá, òun lòun gbọ́dọ̀ take control, àṣẹ òun ló gbọ́dọ̀ ṣẹ gírágírágírá. Ọkùnrin la fún léyìn.
Allah.
Àwa fún obìnrin náà ní ète. Obìnrin lọ́lọ́run fún léte. Bí gíragíra ọkùnrin bó ṣe lè wù kó pọ̀ tó, ète kékeré lobìnrin ó fi control rẹ̀.
Allah.
Ẹ̀dá tá a dóbìnrin nìyẹn. Àlóbìnrin ń pa ní, obìnrin ńlá ni.
Obìnrin ńlá ni.
Obìnrin a máa gbé ní dépò ọ̀la nílé ayé. Má fojú di wọn, ọ̀rẹ́ mi.
Ṣùgbọ́n.
Má fojú di wọn.
Ọ̀rẹ́ mi. Má fojú di wọ́n, ọ̀rẹ́ mi o.
Má
Má fojú di wọ́n, ọ̀rẹ́ mi. Má fojú di wọ́n, ọ̀rẹ́ mi.
Bó ṣe lè wù kó lè tó, men will always have their say while women will always have their way.
Allah.
Nínú ọ̀rọ̀ dílé, bọ́rọ̀ bá dàrú, ariwo tí mo fẹ́ nì, tèmi ló gbọ́dọ̀ ṣẹ, yóò máa wà lọ́dọ̀ ọkùnrin. Àmọ́ àbálọ àbábọ̀, ibi obìnrin fẹ́ràn ni ó padà rí pé ó ń ti lọ. Ó lè kọ́kọ́ ti lọ bí ọkùnrin fẹ́, yóò padà reverse ẹ̀ pẹ̀lú ète tó lágbára.
Allah.
Bóbìnrin wá léte, kò sọ obìnrin di sètáni o. Ẹ̀dá tá a dá wọn nìyẹn. Ète obìnrin yẹn láàfin mọ́ ọmọ ta lọkùnrin gidi. Wisdom, ọgbọ́n tí wọ́n bá ní láti counter ète ló máa prove ẹ̀ pọkùnrin gidi yẹn, ló máa prove ẹ pé ò kì í ṣe gbẹ̀wù dání, ló máa mú obìnrin gan fọ́ fún ẹ pátápátá pé, "Ah, babalágbájá smart, òun ò tún dánrú ẹ̀ wò mọ́."
Allah.
Ọmọ ìyá mi, ètò Ọlọ́run ní lórí ayé. Ọlọ́run mọ ohun tó dá sára obìnrin. Kódà bóbìnrin ò bá ju 15 years lọ, tó bá ti bàlágà, ọjọ́ obìnrin bá ti bẹ̀rẹ̀ menstruation ní ète tricks oríṣiríṣi ní tí ń bá dàgbà.
Allah.
Ọlọ́run kò ti olórí mínísítà àgbà nílẹ̀ Mọ́sárì, nílẹ̀ Egypt láyé jọ̀hún nígbà Firaun. Fúnra Ọlọ́run ló kó tiẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí íńtánẹ́ẹ̀tì, Ẹ bá mi share lecture yìí jìnnà. Lecture tó yẹ kí gbogbo èèyàn ṣàǹfààní ní lecture tèmi yìí. Ẹ bá mi share rẹ̀ 20 20 times. Ẹ má jẹ́ kọ́wọ́ ròyìn. Ẹ máa like, ẹ máa comment, ẹ máa love. Ọba mi ò wá da orí bò yín nígbà ìmọ̀ye. Ẹ máa bá mi share rẹ̀, ẹ bó kó lọ fà á. Oore yín ó dé tí ó lọ jìnnà. Bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe fún yín lábáríkà alukur'an. Kí ni tí mo sọ débẹ̀? Mo wọnú alukur'an látòkè délẹ̀. Azimun, alárasí Ọlọ́run lọ́lọ́run tó ròyìn pa alárasí òun tóbi. Rabbul arshil azim, ọba tó ní àga ọlá tó tóbi. Ọlọ́run yìí sábà lo azimun fún nǹkan míì, àmọ́ ńgbà tó débi ète obìnrin, Ọlọ́run yọ jáde pé ète obìnrin tóbi, ète obìnrin buhaya. Kọ́lá iná amíní káyìdì kúnnà, kọ́lá iná umini káyìdì kúnnà.
Inna kaydakunna
Gbé láti bẹ̀rẹ̀.
Qala innahu min kaydikunna inna kaydakunna azim.
Inna kaidakunna
azim.
Innahu min kaidikunna. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sànàbì Yusuf níjọ́sí, obìnrin ló mú, obìnrin mú ànábì Yusuf, ó sì gbá mọ́mú. Obìnrin ló sọ fún pé dandan àfi tó bá bóun lò pọ̀. Ìbẹ̀rù Ọlọ́run bó ṣe le tó yẹn, ìbẹ̀rù Ọlọ́run bó ṣe dáa tó yẹn, téèyàn bá kó sí páńpẹ́ obìnrin, Ọlọ́run nìkan ló kù tó lè yọ̀yàn nínú ẹ̀.
Qala innahu min kaydikunna.
Odidi ànábì Ọlọ́run lóbìnrin trick, ó láfi dandan kó bóun lò pọ̀. Ó tàn wọlé, ó tàn wọlé tán, ó tilẹ̀kùn lẹ́yìn. Ó láfi kó jẹ níbẹ̀. Ànábì Yusuf ní rárá. Ó dé level kan, body ànábì Yusuf náà ti fẹ́ ṣe ló ní àyà Kúránì fi sọ wípé wa ma ubarri'u nafsi inna nafsan la amaratun bisu'i illa ma Rahima rabbi. Tí ò bá sí àánú Ọlọ́run tó dé ní moment yẹn ni pé ànábì Ọlọ́run ò gbọ́dọ̀ dánrú ẹ̀ wò, bóyá ìtàn yìí ò bá ti rí báyìí lé ní. Ọlọ́run ló yọ ànábì Yusufu. Bó ṣe ń jáde lẹ́nu ọ̀nà lẹ̀kùn ló pàdé ọkọ ìyàwó tó jẹ́ olówó ẹ̀ tó rà lẹ́rú. Kí á lè tẹ obìnrin yọ jáde. Obìnrin yìí ní, baálé mi, ẹjọ́ wo ló yẹ kó o dá fún ọmọ tó rà lẹ́rú tó ń bọ́ níjoojúmọ́ tó dẹ̀ fẹ́ rape ìyàwó ẹ̀? Ẹjọ́ wo ló yẹ kó o dá fún? Ó ti sáré gbáwájú, ó ti gbẹ̀yìn láti cover aburú tó ṣe. Ọkọ rẹ̀ ti gbà pé òdodo ni. Ẹ máa bá mi share, ẹ máa like, ẹ máa comment. Àlóbìnrin obìnrin ní ń pa ní, obìnrin ńlá ni.
Obìnrin ńlá ni.
Obìnrin a máa gbé ní dépò ọ̀la nílé ayé. Má fojú díwọ̀n ọ̀rẹ́ mi.
Ṣùgbọ́n máa fojú díwọ̀n ọ̀rẹ́ mi. Má fojú díwọ̀n ọ̀rẹ́ mi o. Má fojú díwọ̀n ọ̀rẹ́ mi.
Má fojú díwọ̀n
ọ̀rẹ́ mi.
Ó pẹ́ kọ́kọ́ ìyàwó tó sọjí ló wá ní innahu min khaydi kunna. Ètò obìnrin ló sọ òun dọ̀dẹ̀ báyìí. Òun odidi mínísítà lù, ó dẹ̀ tán òun, ó dẹ̀ fool òun, ètè rẹ̀ dẹ̀ mọ́ òun fẹ́, òun fẹ́ mọ́ òun fìyà jẹni tí ó ṣẹ̀. Innahu min khaydi kunna, ètè obìnrin lélẹ́yìí, inna kayda kunna azimun.
Kunna azim.
Ètò obìnrin tóbi, ètò obìnrin burú.
Kunna azim.
Tó bá wá rí bẹ́ẹ̀, ọba mi mọ̀ pé ètè obìnrin tóbi lànàbí fi sọ nínú hadith. Ànábì ní awwalu ma tus'alu anil mar'a yawmal qiyama salatuha wa zawjuha, salatuha wa zawjuha. Àkọ́kọ́ ń tá béèrè lọ́wọ́ obìnrin lọ́jọ́ gbèǹde kìyàmọ̀, bó bá déwájú Ọlọ́run tó fẹ́ gba ìdájọ́ lọ́jọ́ gbèǹde kìyàmọ̀, àkọ́kọ́ ń tọ́lọ́run ó béèrè lọ́wọ́ ẹ̀, ọ̀rọ̀ ìrun rẹ̀. Lẹ́yìn ìrun kíkí, á wá béèrè ọkọ ẹ̀: àdánwò wo ló fi kún ọkọ ẹ̀ kó tó kú láyé? Ibo ló fi ète ba ayé ẹ̀ jẹ́ dé? Ibo ló fi ète tún ayé ẹ̀ ṣe dé? Méjèèjì la béèrè lọ́wọ́ obìnrin. Ó kó tó rojọ́ ọmọ, kó tó rojọ́ bí ó ti rówó, kó tó rojọ́ bí tó ti rìn dé láyé, ọ̀rọ̀ ọkọ ẹ̀. Lẹ́yìn irun, ọ̀rọ̀ ọkọ lọ́lọ́run ó bi léèrè, nítorí ète obìnrin ó lágbára. Nínú àdìsí mi, ànábì tó sọ, ànábì níbo òun ṣe ń fàyè sílẹ̀, òun ò rí aburú kan tó jẹ́ àdánwò fáwọn ọkùnrin tó tó obìnrin.
Agbára tọ́lọ̀ ń fún obìnrin máa pọ̀. Ète yìí ò mọ̀ sọ obìnrin di ṣàìtọ́n. Ìwọ ni kò ronú, ọpọlọ wo ni wọ́n náà fẹ́ fi pákéjì ara ẹ̀ tó fi káńtà ète? Ète ọ̀sọ́ obìnrin di ṣàìtọ́n. Tó bá pọ̀ jù lóbìnrin di ṣètánì. Kò sóbìnrin tí ò lété lọ́wọ́. Àwọn ìyàwó ànábì ọlọ́ǹgá, àwọn náà ní tiwọn lọ́wọ́. Ń bẹ nínú wọn tó gba làánà takanta ànábì ọlọ́mọ mọ̀ ṣépè fún, ń bẹ nínú wọn bẹ́ẹ̀, ń sì ń bẹ nínú wọn tó gbàdúrà lẹ́nu ànábì Ọlọ́run. Nítorí náà, tá a bá wá wò ó lọ, mo wá wò ó lọ, mo wò ó bọ̀, akéwùgbà gold, ọmọ akéwùgbẹ̀rú, àlóbìnrin ń pa ní, obìnrin ń là ní, obìnrin a máa gbé ní dépò ọ̀la nílé ayé. Má fojú di wọ́n, ọ̀rẹ́ mi.
Má fojú di wọ́n ọ̀rẹ́ mi. Má fojú di wọ́n ọ̀rẹ́ mi o. Má fojú di wọ́n ọ̀rẹ́ mi. Má fojú di wọ́n ọ̀rẹ́ mi.
Number one nínú ète obìnrin tó yára sọ ọkùnrin dọ̀dẹ̀, tóbìnrin bá mọ̀ wípé sex addict lọ́kọ òun. Àwọn ọkùnrin kan ń bẹ láyé, tó bá di àsìkò tó fẹ́ súnmọ́ ìyàwó ẹ̀, kì í tó sàlẹ̀ o. Ìsìn lẹ́rìí kò ti di, ó ti di rádaràda ẹ̀. Yóò mọ gbọ̀n ní bí ẹni tí náà nípa sọ́ọ̀kì, yóò mọ gbọ̀n lọ́wọ́ ní, yóò mọ gbọ̀n lẹ́sẹ̀. Irú wọn bẹ́ẹ̀, gbogbo tíyàwó condition tíyàwó bá gbé pé kó máa promise òun pé òun ṣe báyìí, wàláì, gbogbo ẹ̀ ni yóò mọ̀ ṣe. Irú wọn bẹ́ẹ̀, ó lè ṣe Ọlọ́run, yóò tún ṣe ara ẹ̀, yóò tún wá ṣe ara ayé látara pọ́ fẹ́ bóbìnrin lò pọ̀. Tóbìnrin bá ti mọ̀ wípé the key tóun fi lè mú ọkọ òun, the only key tóun lè fi mú òun nìyẹn, kò sí ọgbọ́n tó rí dá sí i, yóò padà lo key yẹn láti fi di ọkọ ẹ̀ mọ́lẹ̀. Gbogbo Ọlọ́run ṣe dá àwọn obìnrin nìyẹn. N tí ń jẹ́ abẹ́ obìnrin lọ́dọ̀ obìnrin tọ́lọ̀ ń gbé àyà sí lọ́dọ̀, just ordinary flesh ní àyà obìnrin, flesh lásán, ẹran lásán tọ́lọ̀ ń kó síbẹ̀ ni. Àmọ́ ń gbọ́ Ọlọ́run ṣe ládánwò fáwọn ọkùnrin ló jẹ́ pé tá a bá ti rí láàmú láàmú ranjú, láàmú ranmú, ooo, ah, híì, ẹran lásán ni lọ́dọ̀ obìnrin tọ́lọ̀ ń gbé ká. Ìbàdí obìnrin tọkùnrin torí ẹ̀ ti ń jánà mọ́ mọ́tò lẹ́nu, bó ṣe ń yí lọ yẹn, àpótí ìjókòó lásán ntọ́nà nǹkan ṣe fún nǹkan máa fi jókòó ní lọ́dọ̀ obìnrin. Ìgbà wọn rí pọ́kùnrin fẹ́ kú nítorí ẹ̀ làwọn náà dẹ̀ sọ́bù. Ìbálòpọ̀ láàrin ọkọ àtìyàwó bó ṣe pàtàkì tó yẹn, obìnrin máa ń lò láti kó àwọn ọkùnrin kan sínú fìtínà ayé. Làdífà nẹ́bì fi wọ́n pé èyíkéyìí obìnrin tọkọ rẹ̀ bá ló yá, tó bá ń kọ oorun fọ́kọ, ìbínú Ọlọ́run ní wà o. Àwọn ọkùnrin kan bẹ, torí pé ìyàwó ẹ̀ kọ oorun fún ó lè pa. Níbi tí àwọn ọkùnrin kan ti ń ya ẹranko dé, àwọn ọkùnrin kan bẹ, bí ìyàwó ẹ̀ bá gba oorun fún un, pàápàá jùlọ abẹ́ obìnrin yàtọ̀ síra wọn. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi share díẹ̀ sí, ẹ bá mi share rẹ̀ jìnnà. Àwọn tí wọ́n ń de péèjì wa yìí mú dọ́wọ́, Ọlọ́run máa tó fẹ́ free wa lọ́wọ́ wọn. Ẹ bá mi share rẹ̀ jìnnà. Abẹ́ mọ̀ yàtọ̀ ságbẹ̀. Àwọn abẹ́ kan ń bẹ tọ́lọ̀ ń gbé sọ́dọ̀ obìnrin, tọkùnrin bá débẹ̀ yóò kakọ èèyàn tí ọ̀pá pòun lòún pa. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ tí a bá ti mọ kí ọkùnrin, wàláhì, tí ó fi dé náà nìyẹn. Ẹ̀yin ọkùnrin ayé, ìdámọ̀ra ríta bí àṣìjárí ńlá sámàrún.
Fìlí zimara wà khalili hudali nari. Fìlí zimara wà khalili hudali nari.
Ìdámọ̀ra ríta tó bá kọjá tó jẹ́ pé gbogbo ara ẹ̀ kìkì ẹ̀gún ni. Kí lè fi máa ra wà kálí lè ń dalì náà, igi yẹn ni jẹ́ èso tí ń bẹ lórí igi, fi igi sílẹ̀ fún nákíná ó jẹgi ìtí tó dá lára obìnrin a máa gbé ní dépò ọ̀la nílé ayé. Má fojú díwọ̀n ọ̀rẹ́ mi.
Má fojú díwọ̀n ọ̀rẹ́ mi.
Má fojú díwọ̀n ọ̀rẹ́ mi o.
Má fojú díwọ̀n ọ̀rẹ́ mi. Má fojú díwọ̀n ọ̀rẹ́ mi.
Number two, ntọ́bìnrin fi máa ń sọ ọkùnrin dọ̀dẹ̀, tọkùnrin yóò di arìndìn láàrin ìṣẹ́jú díẹ̀. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa bá mi tẹ like and love, ẹ má gbọ́wọ́ kúrò lórí ẹ̀. Ẹ rí i pé flagging kan ti wọlé láìpẹ́ yìí tó tún da gbogbo ẹ̀rú kọ́lọ́hún tó bá wa tó padà. Like and love, ẹ má gbọ́wọ́ kúrò.
Ẹ máa tún bá mi ṣí ààrẹ jìnnà. Ọlọ́run fẹ́ jẹ́ abọ́ lọ́wọ́ wọn díẹ̀ lókù. Kí ni number two nǹkan tó jẹ́ pé máa ń sọ ọkùnrin dárìndìn, tóbìnrin lè lò láti fi sọ ọkùnrin dárìndìn? Oníkóbìnrin máa sọ fún ẹ pé o mọ̀ mí ni, èmèrè mà lòun, òun gangan nìyá èmèrè. Tí wọ́n bá ń pé Yemọja, òun gangan lòun jẹ́ bẹ́ẹ̀. Tóun bá dínà mẹ́, kò sí ẹni tó lè ṣì òun mọ̀ ni. Ṣàkàrà olóje ni, ó fẹ́ ju ẹ̀ sápò ni. Ọlọ́run ò gbé kádàrá ẹnìkan lé ẹnìkan lọ́wọ́ pé kó tì kó ṣì, pàápàá jùlọ láàrin ọkọ àtìyàwó. Obìnrin a máa lo ète pé èmèrè lòun, òun lóògùn, òun gbé kádàrá wá. Pàápàá jùlọ ọkùnrin tó lọ́n bá ní ọmọ ẹ̀dá fún láyé, obìnrin ò lè sọrú ẹ̀ fún ọkùnrin tí ò dáa fún. Tó bá fẹ́ ọkùnrin tí ò dáa fún, wọ́n jọ ọmọ ẹ̀bẹ̀ lọ́ni. Àmọ́ tó bá fẹ́ ọkùnrin tó dáa fún, yóò sọ fún pé kádàrá òun nílò, kádàrá ògo òun lòún gbé wá. Ògo orí burúkú wo ló gbé délé rẹ tí ò fi sórí ire tẹ́lẹ̀ kó tó dọ́dọ̀ rẹ̀? Ibi tó ti gbọ́dọ̀ pick nìyẹn. Ẹ máa bá mi tẹ like and love, ẹ máa bá mi share. Obìnrin yóò dẹ́rù bà ẹ́ pé tó ń bá kúrò nínú ayé ẹ, gbogbo tó ní ní ọ̀tàn. Ọlọ́run ní fún yàn, kì í ṣe ẹ̀dá ènìyàn. Ọlọ́run ní ẹ má ṣe bẹ̀rù wọn, èmi Ọlọ́run ní kẹ́ ẹ bẹ̀rù. Gbogbo ẹni tí bá ń tẹ̀lé khurafa, tí ń tẹ̀lé superstition, ah, ẹ wo ìyàwó mi burú o, ah, òun ló sọ pé Ọlọ́run ó kẹ́ mi nínú ọdún yìí, Ọlọ́run sì kẹ́ mi o. Ah, ẹ wo, mi ò fẹ́ wàhálà o, ní tíyàwó mi ló ń fẹ́ yẹn la gbọ́dọ̀ ṣe o. A ní kó hate ìyàwó ẹ̀, a ní kó má pàmpá ìyàwó ẹ̀, bẹ̀tì má sọra ẹ̀dọ́mọ ọ̀dọ̀, má sọra ẹ̀dọ́mọ ẹ̀yìn, má sọra ẹ̀dẹni tí ò ní ní focus. Àwọn ọkùnrin kan bẹnu ayé bí àwọn tá a wílẹ̀ kan, erection abẹ́ wọn ní control direction ibi tí wọ́n ń lọ. Má jẹ́ kan nínú ẹni tó jẹ́ pé erection abẹ́ rẹ̀ ní ó máa dictate ntọ́kàn nínú ayé ẹ̀ fún. Ẹ̀yin ọkùnrin ayé, obìnrin lágbára, gbogbo agbára tọkùnrin ní abẹ́ obìnrin báyìí ni wọ́n gbé sí. Àlọ́kùn obìnrin ń pa níyàn, obìnrin ńlá ni.
Obìnrin ńlá ni, obìnrin a máa gbé ní dépò ọ̀la nílé ayé. Má fojú díwọ̀n ọ̀rẹ́ mi, má fojú díwọ̀n.
Alukurani ní innama dhalikum shaytanu yukhawifu awliya.
Innama dhalikum shaytan.
Ọlọ́run ní èṣù ní ẹ̀, Ṣètánì nìyẹn.
Yukhawifu
Ó ń dẹ́rù bà wọ́n. Tí bá ń dẹ́rù bà ẹ́, ó ń dẹ́rù bà wọ́n tí wọ́n jọ jẹ́ ìkankan náà ní. Má ṣe bẹ̀rù ẹ̀, má bẹ̀rù, má bẹ̀rù ètò obìnrin. Èmi Ọlọ́run ọba ní kó bẹ̀rù.
Kuntum mu'minin.
Tó bá jẹ́ pé lódodo ló bá gbọ́ lọ́wọ́ ọba gbọ́, lára ète tóbìnrin ń lò láti sọ ọkùnrin dárìndìn, obìnrin a máa lo ex ẹ̀ láti fi threat ọkùnrin. Ọ̀rọ̀ òní tì tọrọ, ọkọ mi tí ọkọ mi èsì báyìí tẹ́lẹ̀ o, ìwọ náà ló dẹ̀ ní máfẹ́ o, ìwọ ló ní kí n ṣe kinní kan o. Ó fẹ́ kó ẹ sí wàhálà ayé ni, yọ dà ọ sí fìtínà, tí yọ dà ọ sí ríboríbo. Pàápàá jùlọ obìnrin tọkọ ẹ bá ti kú tẹ́lẹ̀, tó jẹ́ pé lẹ́yìn ìgbà ọkọ ẹ kú ń lọ fẹ́ òǹkà ni. O mọ iye obìnrin tí àwọn tí ẹ jẹ́ widow láyé ti pọ̀ ju widow wà lọ. Àwọn obìnrin tọkọ wọn ti kú, tọkọ wọn fi wọn ayé, wọn ta stẹ́ ní ọkùnrin tí ń bẹ láyé tíyàwó ẹ̀ ti bọ́ tálíkì àmọ́ wọn ta stẹ́ ní wọn, wọ́n pọ̀ jù wọn lọ báyìí fáàní. Yóò fẹ́ fi ìbànújẹ́ yẹn pa ẹ́ pé ọkọ mi ò jẹ́ bẹ́ẹ̀, ha, kánígbà ọkọ mi ń bẹ láyé ni. Bó o bá sọ̀rọ̀ fún gbà míì, abọ́ ẹkún alọ́kọ mi ká ní kálò ní yóò ṣe jù báyìí lọ. Ọkọ rẹ̀ ò sì lè ṣèdájẹ́, ẹni ó kú yẹn ò lè ṣèdájẹ́. Obìnrin a máa lo ète ex tàbí ọkọ tó ti kú láti kó ọkùnrin sínú fìtínà yìí. Tó bá jẹ́ni tí ò rọ́mọ bí, a máa lò láti gba ọkùnrin sínú fìtínà yìí pé nígbà tó wọn kú bímọ ẹ bí bá bímọ ní ó mọ wúrú wà bẹ́ẹ̀ yẹn sí mi. Lọ́kùnrin tó jẹ́ pé kò sàn kò wo nítorí kó lè bá a bímọ, á padà fi bú u, á fi kó sí wàhálà. Etí ń jẹ́ obìnrin electric ni, bí electricity lobìnrin. Ìmọ́lẹ̀ ń bẹ lára wọn, light ń bẹ lára wọn, bákan náà ni shock ń bẹ lára wọn. Positive and negative ni wọ́n. Tó bá handle electricity dáadáa, yóò fún ẹ ní ìmọ́lẹ̀. Tó bá handle ẹ̀ wrongly, yóò shock ẹ. Ó lè má bọ́nú shock obìnrin tó fi kúrò láyé. Ló fi gbà kẹ́dà ó wà kíáfù láyé. Gbogbo ẹni tó jẹ́ pé gbogbo ohun tó bá rí ó ṣẹlẹ̀, lílù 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 ni. Yàrá zàlẹ̀ ayì falitẹni àwòsẹ̀ fi akùnmù.
Iná إذا لم ينه مأمور.
Iná ṣẹ̀fìyà ìdá làmúyú ní àmàmú. Number 5, nítòbìnrin fi ń sọ ọkọ dọ̀dẹ̀ nínú ète obìnrin tó lágbára, tóbìnrin bá mọ̀ pé ọmọ kan wà nínú àwọn ọmọ tó ń bí fún ọ, tó mọ̀ pé ó fẹ́ràn ọmọ yìí dópin, wọn a máa lò láti fi dààmú ọkùnrin. Obìnrin a máa lu ọmọ láti kó ọkọ sí fìtínà. Obìnrin a máa lu ọmọ láti kó ọkọ sí dààmú dààbò. Lọ́nà wo ni? Ó lè mọ̀ọ́mọ̀ gbọ́kọ, ó lè mọ̀ọ́mọ̀ gbé ọmọ yẹn kó lé tí ó nìkan fámílì wọn wá gbé lọ. Òkú lè pa wọ́n ló kù tọ́ ọmọ dààmú. Omi àsì travel lọ alọ bí orí tí wọ́n sangi. Ọmọ tó mọ̀ yìí pé tó ọ̀bá rí àdánwò dé yóò sì gbé dání. Ó fẹ́ pọ́níṣì ẹ ní. Òun náà tó bẹ́ẹ̀ kó gbé lọ bẹ́ẹ̀. Ó fẹ́ kó ẹ sínú ìdààmú ayé ni. Tó o bá fi sùúrù tó ayé ẹ, n tó bàjẹ́, n tó nílè tó ṣe tó fi kúrò láyé lọ bàjẹ́. Ètè obìnrin, obìnrin tíjà ò ní sí tí ó kàn ronú pé ẹjẹ́ ń da ọkùnrin yìí láàmú díẹ̀. Ànílé ayé má fojú di wọn ọ̀rẹ́.
Má fojú di wọn ọ̀rẹ́ mi, má fojú di wọn ọ̀rẹ́ mi o. Má fojú di wọn ọ̀rẹ́ mi. Má fojú di wọn
Ẹ bá mi tẹ like and love, ẹ má gbọ́wọ́ kúrò lórí like and love. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́wọ́ kúrò, flag yẹn ọmọ ẹ̀dá lecture rú. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní díẹ̀ lókù, afẹ́ bọ́ lọ́wọ́ wọn. Má fojú di wọn Kí ni number 5 nítòbìnrin lè fi kó ọkùnrin sínú àdánwò ayérayé?
ọ̀rẹ́ mi.
Obìnrin a máa fake pòǹtìkú tí ó kàn ṣàdédé lulẹ̀ gbì lẹ́ẹ̀kan náà, kò kú, ó pretend ní. Wọ́n jí yóò jí tì, gbogbo hospital ni wọ́n gbé lọ. Obìnrin dẹ̀ gbọ́n débi pé àti róbìnrin tó fẹ́ control ọkọ rẹ̀ torí kó lè pocket ọkọ ẹ̀, tó ní tó bá tó bẹ́ẹ̀ fẹ́yàwó yẹn wálé, tóun ò bá parọ́ òun kọ́ lòun ní bastard. Ọkọ rò pé ṣeré ni, ó mú ọ̀bẹ ó dẹ̀ ti bọ́ra ẹ̀ lápá, ẹ̀jẹ̀ súyọ ni. Fúnra ọkọ lọ sákò lé pé yé wèrè gidi lélẹ̀. Obìnrin àmọ́ kò sí tóbìnrin ò lè ṣe, pàápàá jùlọ tó bá ń jealous. Obìnrin lè fake ara ẹ̀ pé òun ti kú. Tó o bá jẹ́ni tí ò ní làákàyè lórí pé ìyàwó ẹ ó faint, ìyàwó ẹ kú, gbogbo ohun tó ní láyé ò lè rún lé lórí. Bó o bá dẹ̀ rún lé lórí tán, kò ní kó má fẹ́ lòmí. Ọmọ ìyá mi, lọ gbọ́n dáadáa. Ẹ bá mi tẹ like and love, ẹ bá mi share, ẹ share rẹ̀ jìnnà, ẹ bá wa share rẹ̀, ẹ bá mi tẹ like and love, ẹ comment. Number 7 ntóbìnrin fi máa ń mú ọkọ ẹ̀, mi ò tí ì rí like and love yẹn dáadáa. Àìsí like and love yẹn ló ń jẹ́ kí flag yẹn ní jẹ́ kó gbé lecture lọ. Number 7 ntóbìnrin tó fi mú ọkọ ẹ̀, tó bá mọ̀ pọ́kọ òun fẹ́ràn òun, kò lè sáyé láì rí òun, ìfẹ́ yẹn ti pọ̀ jù, obìnrin a máa threat pé òun fẹ́ divorce ọkọ. Kò kọ́kọ́ ẹ lẹ̀ o, ó kàn wù kó kàn gbẹ́mí ẹ̀ ṣeré, kó kàn gbẹ́mí ẹ̀ gbóná, yóò kàn pack ẹrù ẹ̀ ní déédéé time tó mọ̀ pé ọkọ òun ń bọ̀, ó ti fẹ́ wọlé, déédéé gbà yẹn ní ó sáré pack ẹrù. Ẹ ṣeun ẹ̀yin tẹ́ ń tẹ like and love, mo dúpẹ́ lọ́wọ́ yín. Déédéé gbà yẹn ní ó sáré pack ẹrù ẹ̀. Ọkọ á wọlé, ọkọ á ní kí ló dé tó ń pack ẹrù? Màìjà ó ti sú mi ni, mi ì ṣe mọ́ ní sẹ́ẹ̀, àní mò ń lọ ní. Fúnra ọkọ ni ó mọ gbéra ara rẹ̀ ní condition. Kí ló fẹ́ gan-an? Kí ló fẹ́ kí n ṣe? Ó dáa, má worry. Ṣé n tá a sọ níjẹta yẹn ni? Ó dáa, mi ò ṣe mọ́. Ṣé n tó ló fẹ́ yẹn ni? Ó dáa, má ṣe fún ẹ. Fúnra ọkọ ní ọmọ gbéra ní condition, ẹnìkan ò ní gbé ní condition. Tó bá jẹ́ obìnrin tó fẹ́ràn dénú, tàbí obìnrin tó mọ̀ yìí pé tó bá kúrò nílé òun ìtìjú dé, tóbìnrin bá mọ̀ pé tó ń bá kọ ẹ sílẹ̀, ẹ̀sìn ni fún ẹ, kò sí tí ò lè fi threat ẹ. Ó lè fi divorce, ó lè fi threat ẹ. Obìnrin ń pa ní, obìnrin ńlá ni.
Obìnrin ńlá ni. Obìnrin a máa gbé ní dépò ọ̀la nílé ayé, má fojú díwọ̀n ọ̀rẹ́ mi. Má fojú díwọ̀n ọ̀rẹ́ mi.
Má fojú di wọn ọ̀rẹ́ mi o.
Má fojú díwọ̀n ọ̀rẹ́ mi. Má fojú díwọ̀n ọ̀rẹ́ mi.
Tóbìnrin bá mọ̀, ẹ máa bá mi tẹ like and love. Tóbìnrin bá mọ̀ wípé family ọkọ kan bẹ tó smart, tó mọ̀ òun, tó mọ̀ kí òun, tó mọ̀ bí ó ṣe handle ètè òun, tàbí tó mọ̀ pé ọ̀rẹ́ ọkọ kan bẹ tó smart, obìnrin ò kọ̀ láti jẹ́ kí tírélà ó gbà àárín wọn kọjá nítorí kó lè achieve aim ẹ̀.
Tẹ́lá ó gbà ní wọn kọjá nísìn tí wọ́n dọ̀tá. Story tí ò ṣẹlẹ̀ yóò kúkú ẹ̀, tọkọ ó dẹ̀ gbà pé bó ṣe rí nu. Àìmọye ẹbí ló ti dọ̀tá, àìmọye ọ̀rẹ́ ní ẹ̀ ti dọ̀tá ara wọn nítorí ìyàwó eléte, ìyàwó oníjàmbá, ìyàwó mùnáfìkì tí ń bẹ nínú ilé. Àìmọye ọkùnrin ní ẹ̀ ti di rédèrèdè. Gbogbo ẹni ó jẹ́ èèyàn rẹ̀ yóò lé wọn kúrò lára ẹ̀. Gbogbo ẹni tó mọ̀ yìí pé àwọn eléyìí, wọ́n á jẹ́ kó píìkì, wọ́n á jẹ́ kó ronú, wọ́n á jẹ́ kó ronú pé báyìí òun ṣe ń lọ yìí, ayé òun lọ wọ demurrage ni. Gbogbo àwọn tó bá mọ̀ pé wọ́n stop ẹ̀, gbogbo ẹni yóò kó sí wọn láàrin, kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ó dìgbà ọba finish assignment ẹ̀. Ọmọ ìyá mi, bó bá fẹ́ ìyàwó kan tó bá ti jẹ́ pé gbogbo ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nílé níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan, ọwọ́ àwọn èèyàn tiẹ̀ nìkan ló fẹ́ kí wọ́n wà pẹ̀lú ẹ̀, sọ́ra, ọ̀ ń gbẹ́ grave rẹ̀. Grave ara ẹ̀ ló gbẹ́. Kí ló dé tó lè manage àwọn èèyàn tiẹ̀ tí ó lè manage tiẹ̀? Yóò manage méjèèjì pọ̀ náà ni. Kò sẹ́ni tó dáa tán láyè. Àwọn èèyàn tiẹ̀ ọ̀dà, àwọn èèyàn tiẹ̀ náà ọ̀dà, ẹ̀yin méjèèjì gan ọ̀dà, ẹ manage ara yín lẹ́ẹ̀fi jọ kúrò láyé. Ọmọ ìyá mi, mọ́jọ́bìnrin ó lé èèyàn kúrò lára ẹ̀. Gbogbo ẹni tí ó mẹ́ sórí rẹ̀, gbogbo wọn ló ti lé dànù. Kódà ẹni tó jẹ́ pé ń tọrọ lọ́wọ́ rẹ ni àwọn náà láǹfààní tiwọn. Má jẹ́ kóbìnrin ọkọ ẹ láhùn síyàn, má jẹ́ kóbìnrin ó dínà oore ẹlòmíì tó fẹ́ sóore fún, torí ní lórí wàláyé òmọlẹ̀ tí ó mọ̀lá. Àlóbìnrin pa ní obìnrin ńlá ni.
Obìnrin ńlá ni.
Obìnrin a máa gbé ní dépò ọ̀la
nílé ayé. Má fojú di wọ́n, ọ̀rẹ́ mi.
Má fojú di wọ́n, ọ̀rẹ́ mi.
Má fojú di wọ́n, ọ̀rẹ́ mi o.
Má fojú di wọ́n, ọ̀rẹ́ mi. Má fojú di wọ́n, ọ̀rẹ́ mi.
Àwọn ìwà kan wà lọ́wọ́ obìnrin, ìwà tóbìnrin kì í hù tẹ́lẹ̀, unusual act. Ọkàn ṣàdédé yọwọ́ ìwà níbi ẹ̀ ń da gbogbo ẹ̀rú, ló ń da gbogbo ẹ̀rú, bó ṣe ń da lérú ló ń dọ̀nà rú fura. Obìnrin a máa fẹ́ tọ̀yàn ń jàǹgbà mi. Obìnrin a máa fẹ́ torí pé ó fẹ́ ba ọkọ ló kọjá tàbí òun fẹ́ kọ ọkọ sílẹ̀, yóò dẹ̀ dá fìtínà kan sílẹ̀. Àwa wá gbogbo ọ̀nà tí a so mọ́ ẹ lọ́rùn pé ó pa mí lónìí níṣẹ́, wọ́n fẹ́ bà ẹ́ lórúkọ jẹ́ ni. Àbálọ àbábọ̀, ibi ó bá ti gbá lẹ́sẹ̀ tí bẹ́ẹ̀ bá wú, gbogbo news ni ó gbé pé ẹ wá wo lágbájá bó ṣe gbáyàwó ẹ̀ lẹ́sẹ̀ lójú. Òun ló dẹ̀ ti fi àdánwò oríṣiríṣi kàn ẹ́ yìí. Ó pè rẹ tóbìnrin bá gbẹ́rù fìtínà bẹ́ẹ̀ dé, kó o jáde kúrò nílé fún. Èmi ni mo kọ́ lèmi sọ lèmi kúrò nílé ni, èmi ni màá lé ẹ. Ọkùnrin tí ò ní làákàyè nìyẹn. Tó o bá rí i pé ó fẹ́ le jù. Ọ̀rẹ́ mi o, má fojú di wọ́n, ọ̀rẹ́
mi. Má fojú di wọ́n, ọ̀rẹ́ mi.
Ẹ̀yin tẹ́ wà lórí íńtánẹ́ẹ̀tì, tó bá jẹ́ pé ń gbọ́ audio, ẹ̀ ń gbọ́ voice wa, ẹ dákun, ẹ type síbẹ̀, ẹ jẹ́ ká mọ̀ pé ń gbọ́ audio wa. Lecture yóò ní pẹ́ parí. Gbogbo ń tà dẹ̀ fẹ́ proof la proof, gbogbo flag yẹn wò kò dí wa lọ́wọ́ kankan. Ẹ wá rí eléyìí tó ga jù nínú ètè obìnrin, ẹ máa bá mi tẹ like and love. Eléyìí tó ga jù nínú ètè obìnrin tí wọ́n fi máa ń sọ ọkùnrin do lórí burúkú, tóbìnrin bá fẹ́ ṣe cover up, ó ti ṣàbùrú kan pamọ́, ó wá fẹ́ fi nǹkan kan cover ẹ̀, kò fẹ́ kára yé orí. Kò sí tóbìnrin ò lè dánwò. Kò sẹ́ni tóbìnrin ò lè sacrifice, kò sí tóbìnrin ò lè risk láti bàṣírí ara ẹ̀ pé káṣírí má tú. Nínú ète obìnrin tó ga jù ní tóbìnrin bá fẹ́ bo àṣírí ara ẹ̀ níbi aburú kan, yéé, ẹni ọba tẹ́rì sí yóò pa lórí. Nígbà tá a wà ní kékeré, mo gbọ́ tàn kan lẹ́nu ọ̀nkù mi kan. Wọ́n ń sọ̀tàn ìyá kan tó fẹ́ bàbá kan tí mo mọ̀. Wọ́n jọ dáná àmàlà ni, wọ́n jọ jẹun, wọ́n jọ ń jẹ àmàlà lọ́wọ́ ni. Obìnrin yìí dáná àmàlà, ó gbámàlà kalẹ̀ fọ́kọ ẹ̀, ó dẹ̀ jẹ tiẹ̀ tán. Ó jẹ tiẹ̀ tán, ló bá jáde. Ó ní, "Baálé mi, mò ń bọ̀, mo fẹ́ ra nǹkan lọ́jà." Ó bá jáde lọ. Ó tó bíi 10 minutes lẹ́yìn ìgbà tó jáde ní bailiff kóòtù bá dé, ló bá kí ọkọ ẹ̀. Talẹ̀ béèrè? Ó lẹ́yìn náà ni ìyàwó yín ló lóun kọ̀ yín sílẹ̀, kóòtù ní ká fún yín níwèé pé ká ẹ pàdé rẹ̀ ń kóòtù. Ìyàwó òun báwo? Òun ló rò mọ̀lá yìí, àṣẹ ẹjọ́ jẹ mọ̀lá tán ni. Bàbá yẹn dẹ̀ di ọ̀dẹ̀ láàrin ìṣẹ́jú díẹ̀ pé, "Ah, wọlé, ìwọ náà wọlé, wàá wo abọ́ tá a fi jàmàlà nìyí, kọ́ọ̀pù tá a jọ fi mú mi ní, wọ́n ojú ẹsẹ̀ ẹ̀ ní, ìwọ náà kà ń kọ̀ọ̀kan, one, two, three, ẹsẹ̀ rẹ̀ tó rìn jáde nù." Àwọn nǹkan ló kọ̀wé yìí, ó mẹ́ni tó kọ̀wé yìí.
Dáwé ìpadà sọ́dọ̀ ẹni tó kọ, òun kọ́ ló kọ̀wé. Ọ̀yá mọ̀ bọ̀, wọ́n náà ká lọ jáde wọnú ilé ẹ̀. Nígbà tí ó wọnú ilé rẹ̀, kò bá kankan nú ilé rẹ̀ mọ́. Ètè obìnrin ni ó fẹ́ kó bàbá yẹn sí wàhálà, ó fẹ́ sọ di wèrè ọ̀sán gan. Láàrin ìṣẹ́jú díẹ̀, bàbá yẹn di ọ̀dẹ̀. Ètè obìnrin ni, tóbìnrin bá fẹ́ cover aburú, kò sí tí ò lè ṣẹlẹ̀ o. Irú ẹ̀ lélẹ́yìí tó wà nínú ìtàn ayé ìjọ́un tá a ti kánú tíra tipẹ́tipẹ́ kó tó di tí majority àwọn èèyàn ń lò. Obìnrin oníṣìnà kan ló fẹ́ ṣe cover up. Ọkọ fura sí, ọkọ wa sọ fún pé òun láti lọ búra níbi táwọn tí máa búra. Ó débẹ̀ wàá búra. Ẹ máa bá mi tẹ like and love, ẹ máa bá mi share jìnnà. Ó lóun gbà láti lọ búra. Ní ọba ń lọ, ó sì mọ̀ wípé ọkọ ó gbọ́ information pé òun yàn lè kàn ní alẹ́ ẹ̀ tí wàá yàn yẹn gangan ni ló tún wá bá plan. Ó ní déédéé time báyìí ti wà níbi báyìí, kò gbẹ̀sìn ẹ̀ síbẹ̀, máa retí ìgbà táwọn ó kọjá. Tó o bá ti rí táwọn ń bọ̀ lókèèrè, gún ẹṣin kọjá lẹ́gbẹ̀ẹ́ àwọn bí ìgbà tẹ̀sìn yẹn fẹ́ tẹ àwọn. Tẹ̀sìn yẹn bá ti wá kọjá, kó wá tẹ̀ slow, kó lè wá bẹ̀bẹ̀. Òun ọ̀dẹ̀ nǹkan kan wò, ìwọ ni kò bòun láṣìírí o. Ńlọba gbọ́, ó bá gbà. Ẹlẹ́sìn bá gẹ̀sìn kọjá kútúpà kútúpà, ó dàrin wọn báyìí. Ìyàwó wó dànù ni. Láàrin pé ìyàwó wó, aṣọ tí ń bẹ lára ẹ̀, ó tú aṣọ dànù, ìhòòhò ló wà. Bọ́kọ ìyàwó ṣe ń sáré fa ṣọ́ọ̀bù ní bàbá ẹlẹ́sìn náà bọ́lẹ̀ ní pé ẹ má bínú, ẹ̀sìn yìí ló ya wèrè. Ìbàbá ẹlẹ́sìn náà ń bá a da ṣọ́ọ̀bù ìhòòhò ẹ̀. Ọkọ ìyàwó bá dúpẹ́ lọ́wọ́ bàbá ẹlẹ́sìn, wọ́n tẹ̀síwájú. Wọ́n débi wọ́n ò ti búra, wọ́n ní ó yá búra. Àwọn tí wọ́n ti mọ̀ pé tí wọ́n fẹ̀sùn kan pé ń ṣe zìnà, àwọn dúró tì lọ́rùn, àwọn ti wà níbẹ̀ tí wọ́n ń retí pọ́fẹ́ dé. Ó yá búra. Ló bá ní òun búra, tó bá jẹ́ pé látijọ́ tóun ti wọlé ọkọ, ọkùnrin kan bá gorí òun tàbí ọkùnrin kan bá rí òhò òun, yàtọ̀ fún bàbá ẹlẹ́sìn tó ṣàánú mi ń gbà mo ṣubú, tó ṣàánú mi ń gbà mo ṣubú, torí òhò mi láì jẹ́ pé mo mọ̀ ń mà. Ọkọ rẹ̀ ní bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ ti bàbá ẹlẹ́sìn ni, ó ràn wá lọ́wọ́ ní o. Ìbúra ti bàbá ẹlẹ́sìn, ẹ̀yọ́ kò ń bẹ̀, ẹ̀yọ́ kò ń bẹ̀. Ọkùnrin ràn wá lọ́wọ́ ní o, èèyàn dáadáa ní o. Ó ní lẹ́yìn eléyìí, gbogbo ń tọ́ ọba ṣe fún yàn, tó bá ṣàbòsí máa ṣe, yàtọ̀ fún bàbá ẹlẹ́sìn tó rí òhò. Ẹ wo ète obìnrin, àlóbìnrin ń pa ní obìnrin ńlá ni.
Obìnrin a máa gbé ní dépò ọ̀la nílé ayé, má fojú di wọ́n ọ̀rẹ́ mi. Má fojú di wọ́n ọ̀rẹ́ mi.
Má fojú di wọ́n ọ̀rẹ́ mi o. Má fojú di wọ́n
ọ̀rẹ́ mi. Má fojú di wọ́n ọ̀rẹ́ mi.
Mo ti sọ láti bẹ̀rẹ̀ lẹ́kṣọ̀ yìí pé obìnrin létè lọ́wọ́, kò sọ obìnrin di sètánì. Ìwọ ni kò jẹ́ kórìí ẹ̀ ó pé kó o mọ̀ bó ṣe control rẹ̀. Kò sí obìnrin tí ò létè lára, àpọ̀jù rẹ̀ ní sobìnrin di sètánì ni. Obìnrin ó play game fún ọ, ìwọ náà dá game padà ni. Bóbìnrin bá ti mọ̀ pé ó dá game padà adequately, yóò fọ́ fún ẹ, yóò surrender ni. Obìnrin hate ọkùnrin tó bá gọ̀, tó jẹ́ pé bí wọ́n ṣe ń gbé sáré ní sáré. Wọ́n wá hate ọkùnrin tí ò mọ̀ tó kàn, tó jẹ́ pé ìgbájú ìgbámú ló lérò pé ó lè fi control obìnrin. Ah, obìnrin hate ẹ̀. Ẹni obìnrin gbà fún lẹni tó jẹ́ pé wọ́n ju brain sí, òun náà dá brain padà. Lápèjúwe, mo wà lórí ìrìn àjò kan níjọ́ kan ní ẹrú Ọlọ́run kan àjọ wà, níyàwó ẹ̀ bá pè láti Nàìjíríà. Oníbàálẹ̀ òun, ọmọ yìí ọmọ gbádùn. Ó ti mọ̀ pé ọmọ yẹn lọkùnrin yẹn fẹ́ràn jù, ara ọmọ yìí mọ̀ ń gbóná. Ah, baálé ẹ̀ ní máa send owó sẹ́ńsìn, tètè gbé lọ sí hospital. Ọgbà owó, ó dákẹ́. Ó tó bí wákàtí 2, ó láti lọ sí hospital àti dé, ara ọmọ yìí mà tó ń gbóná. Ha, ọkùnrin yìí ní orí mi ò, kí ni màá wá ṣe báyìí Ọlọ́run? Ó dáa, màá tún pe dókítà bá. Ó pe dókítà bíi mẹ́rin lórí ìjókòó. Lẹ́yìn kó tún pe dókítà bíi mẹ́rin, obìnrin yẹn tó pé, ó ní baálé mi, ara ọmọ yìí ń gbóná sẹ́ẹ̀. Baálé ẹ̀rọ tí ó wí kò rí. Ó ní ìyá alágbájá, mo ti ní solution kan tó ti pick pé obìnrin yìí fẹ́ dà òun láàmú ni. Ó ní mo ní solution. Kànga tí ń bẹ wájú ilé wa ń lọ sí, mú ọmọ nǹkan ọ̀sọ́ síbẹ̀ kọ́ wá dé pa, tó bá dàárọ̀ ọ̀la kó lọ yọ, ó rí para rẹ̀ ó ti tutù. Obìnrin yẹn dákẹ́ ní straight. Nígbà tí ó sọ̀rọ̀, ó láàmú pé wèrè ara yín ti dé. Ó ní wèrè tiẹ̀ ló wú tèmi náà lẹ̀ jù ú kànga, bó bá dọ̀là kọ́ lọ yọ, ìwọ wèrè yìí, mọ̀ ń bẹ́ bí mo wà yọ afẹ́ dà mí láàmú.
Lọ́dún wàhálà tí mo ti kó sí, ó sì ń dà mí láàmú láti bí wákàtí 3 lọ́ọ́ jù ú kànga. Ó dá mo ti ẹ̀ hate ọmọ, kò dẹ̀ hate ọmọ, ó fi check, ó fi brain dá brain padà ní. Ẹ̀yin ọkùnrin ayé, yálà zàlẹ̀ ayì falitẹni a ó sẹ́fì akùnmù.
Inna safiha idha lam yuniha mamuru.
Iná sẹ́fì àìdá làmúyún ní àmàmú. Ó tó wá rẹ̀ nìkan tíyàwó ẹ̀ tó threatening. Ó ní níjọ́ báyìí tó bá tètè máa bọ̀ wálé, ìyálé rẹ̀ ti fẹ́ pa òun, ìyálé rẹ̀ ti fẹ́ dúnbù òun, òun ò wá níjọ́ dúnbù òun o. Wọ́n tó ń gbé dání yìí, orí àbórí snipers nu jùlẹ̀ lásán, oògùn eku ní tó wọ́n jẹnu, òun ò kúkú tó dọ̀la. Àfi tó o bá wálé lóku, òun ò kú o. Yá dákò ń bí ọwà kọ́ ọmọ sábọ̀, òun ò kú o. Baálé rẹ̀ kọ́kọ́ gbọ̀n. Nígbà tó tó ṣẹ́jú díẹ̀, baálé bá pick, ó bá pè padà. Ó ní alágbájá ṣe fídíò, ó ṣe fídíò. Ó ní snipers tán náà fẹ́ jẹun. Ó ní mo rí póríire ní òkú bá mi, ọ̀kan nínú àdánwò ayé mi lọ́lọ́run fẹ́ bá mi mú kúrò nínú problem tí ò jẹ́ kí n nísinmi ayé, Ọlọ́run fẹ́ mú kan kúrò nù. Ó yà lò lójú mi lórí fídíò, máa gbé mú kí n máa rí -1 lọ́jẹ́ nínú ayé, nínú ìṣòro tó ní, Ọlọ́run bó ń yọ̀kan kúrò ń bẹ́nu. Ara obìnrin yẹn wálẹ̀. Ó ní sáà wèrè, òun náà ní sáà rìndìn. Wọ́n jọ rẹ́rìn kúrò lórí fóònù ni. Ní ọ̀wá kàwọ́ ló sọ̀rọ̀ ẹ̀ di wèrè lọ́mọ wá sáré kí obìnrin ń gbó pọlọ ẹ̀ ṣeré ní. Ìgbà míì ń bẹ tó jẹ́ pé wọ́n gbọ́ pọlọ ṣeré o, tó jẹ́ pé n tó ń ṣẹlẹ̀ lóbìnrin ń sọ lóòótọ́ o, tó o dẹ̀ gbọ́dọ̀ take it serious but o gbọ́dọ̀ fọpọlọ ṣe. Bó o bá fọpọlọ ṣe, obìnrin á jẹ́ kó o ba ìní jẹ́, ba ọ̀la jẹ́. Ntọ́tún dé bá lọ́túnla yóò tún bàjẹ́ mẹ́ ẹ lọ́wọ́. Bó bá dẹ̀ kọ́ ẹ sílẹ̀, yóò tún rẹ́ lómi ìfẹ́, ìwọ lè má fẹ́ lómi mọ́. Ọmọ ìyá mi, lára ń tá wa lè lò as antidote, Ọlọ́run ti kọ́ wa nínú Qur'an. Ọlọ́run ní wallati takhafuna nushuzahunna.
Fa'izuhunna wahjuruhunna fil madaji. Wadribuhunna fa in ata'nakum fala tabghu alayhinna sabila.
Inna Allaha
Aliman
kana aliyan kabira. Ọlọ́ni ẹ gbọ́, wallati takhafu nushuzahunna, ìyàwó tó ti ya ẹranko mọ́kọ̀ lọ́wọ́, ìyàwó tẹ̀ ń bẹ̀rù pé bí ṣe ń bá lọ ìṣẹ̀lẹ̀ yóò ní báyé rẹ̀ jẹ́ báyìí. Wallati takhafu nushuzahunna, ìyàwó tó ń bẹ̀rù pé pẹ̀lú ète tó gbé dání yìí, ṣẹlẹ̀ yóò ní sọ́dọ̀ lórí ibú. Wallati takhafu nushuzahunna, obìnrin tó ń bẹ̀rù pé sóbìnrin yóò ní sọ ọjọ́ iwájú àwọn ọmọ rẹ̀ di rédèrèdè lójú ẹ̀mí ẹ̀ báyìí. Fa'izuhunna, Ọlọ́ni ẹ ṣe wáàsí fún, ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run dẹ́rù bà. Inna quluba bani Adam yasdaha kama saddaha al-hadid. Ọkàn ọmọ Ádámọ̀ máa ń dógùn bí ìgbà tí irin bá dógùn ni. Kí ni wọ́n fi máa ń ṣí ìpẹ́pẹ́ ara ọkàn ọmọ Ádámọ̀? Kíkà ọ̀rọ̀ Ọlọ́run ni máa ṣí ìdọ̀tí kù lára ọkàn. Ṣe wáàsí fún un, jẹ́ kó gbọ́ wáàsí, jẹ́ kó rí bẹ̀rù Ọlọ́run, fi Ọlọ́run dẹ́rù bá kí Sẹ̀tánì ara rẹ̀ ó lè bá a kúrò. Fáìzù òun náà, ẹ ṣe wáàsí fún un, ẹ sọ̀rọ̀ Ọlọ́run fún un, ẹ fọ̀rọ̀ Ọlọ́run dẹ́rù bá, ẹ fọ̀rọ̀ Ọlọ́run fi mọ̀nà tẹ́ ẹ bá fẹ́ kó kúrò lórí ète tí fi ń gbọ́kùnrin ṣubú yẹn. Ẹlẹ́ẹ̀kejì, wájú unna fil madaji. Ọlọ́ni ẹ wá ẹ̀yìn lódì lórí bẹ́ẹ̀dì, ẹ̀yin náà starve ẹ̀ sexually, ó pẹ́ tán ọjọ́ 3, ẹ má súnmọ́. Nínú nǹkan tó máa ń dún obìnrin jù òun ni sísúnmọ́ kọ́kọ́ mọ̀mọ́, kọ́kọ́ ó pa tì lórí bẹ́ẹ̀dì kó má súnmọ́, kọ́kọ́ ó pa oúnjẹ rẹ̀ tì kó má jẹ. Méjèèjì yẹn àdánwò ní fóbìnrin. Àwọn obìnrin kan dẹ̀ ń bẹ láyé, àwọn àdánwò obìnrin kan ti dáyé, tọkọ bá tẹ̀tì ẹ̀ wípé gbọ́, màá yẹn ẹ lódì, mi ní súnmọ́ ẹ lórí bẹ́ẹ̀dì, mo fẹ́ lòfin Ọlọ́run. Rí i pé ìyàwó tiẹ̀ ò tí ì rí ẹranko kọjá ẹni tó fi Ọlọ́run yẹn lè ṣiṣẹ́ lára ẹ̀. Àwọn obìnrin kan bẹ tí ó sọ fún ẹ pé yéé, ó dẹ̀ sílẹ̀kùnlẹ̀ fólè, ayayayaya o, lọ́ǹgì ń bẹ́ ń ta, sọ́ọ̀tì ń bẹ́ ń ta, Mr Big ń bẹ, ètò bá wọ̀ ń lòun ò mú. Ìwọ ló sílẹ̀kùnlẹ̀ fólè, olóòṣe máa bẹ máa ṣe tó wù ẹ́, òun bá tòun lọ. Aago 6 àdájí lòun ti jáde. Bọ́ ọba ti níyàwó tó ti yẹranko hánrán, tó ti dàkọ́ bíi sètáànì bá ń kó ya fọgbọ́n tó.
Ètò náà sọ pé fájúrú una ọwọ́ adọ́gbọ́n lò ló lákọ̀ọ́kọ́. Tó o bá rí i pé kò jẹ́, fi sílẹ̀. Ọlọ́run wá ní fàdíríbù una, wà á dẹ́rùbà. Tó o bá ló tún yẹn sí pé ẹ lù ú, ó ba Ìsìláàmù lójú jẹ́. Fàdíríbù una, tó o bá ló fẹ́ tún yẹn, ẹni tó fẹ́ ṣaburú tẹ́lẹ̀ yóò gọ síbẹ̀ tí ó fi lu ẹni ẹlẹ́ni pa. Ọlọ́run ní ẹ dẹ́rùbà, ẹ lo nǹkan tẹ́ ẹ ní láti fi dẹ́rùbà, kẹ́rù ó bà, kò sẹ́ni tí kì í bẹ̀rù. Ẹ halẹ̀ mọ́, ẹ ṣe tàdíd, ẹ ṣe sájírà, ẹ halẹ̀ mọ́, òun ló come to normal. Nítorí lérò wípé o ò lè ṣe kó o má jẹ́ dá nǹkan yẹn nù pọ̀ ọ̀fẹ́. Discipline ara ẹ̀ kó tó discipline ẹ̀. Bára ẹ sọ̀rọ̀ kó tó sọ̀rọ̀ sí ọ. Ṣé dandan ló ń jẹ ni? Ṣé dandan ní ìbálòpọ̀ ni? Èyí tó bá lè kọ̀ sílẹ̀ ń bẹ́ kọ̀ sí lọ́rùn. Báyà rẹ lọ, ó ní ẹ lára lóòótọ́ o, ìní òun náà lára. Yorùbá ní kẹ́ni tí kinní kan lé ọmọ rọ́jú, bí ṣe ń rí ara ayé ní rí ara ọ̀run. Bó ṣe ń níwọ lára ló ní òun náà lára. Ọmọ ìyá mi, ọ̀rọ̀ obìnrin láyé odidi sùkúù ni. Ẹni tó bá fẹ́ gbáyé rọrùn tó gbọ́dọ̀ ka ẹ̀kọ́ tí ó ṣe kọ́sì ẹ̀ dáadáa kó lè bá ní happy home. Àwọn obìnrin ntọ́nà fi dá ọpọlọ wọn méjèèjì ní bẹ́ńbẹ́, wisdom ń bẹ́ńbẹ́, ète ń bẹ́ńbẹ́. Èyí tó bá tààpù ń bẹ̀ ni ó wúlò fún ọ. Tó bá jẹ́ kété rẹ̀ ó jẹ́ ọ́, ète yẹn ní òórùn yẹn. Àmọ́ tó bá jẹ́ pé wisdom ni wọ́n lo, wisdom tó jí wisdom ọpọlọ ẹ̀, yóò padà wúlò fún ẹ ju bó ṣe lérò lọ. Ká lé obìnrin kúrò nílé kọ́ ni solution. Ìwọ náà wá brain tó fi káńtà tọwọ́ ẹ̀ ni. Tó bá gbé wá gbogbo gbígbóná, ìwọ lo tútù pàdé ẹ̀. Tó bá lo tútù, lo gbígbóná pàdé ẹ̀. Tó bá lo ète ọmọ ta, ìwọ lo ète tolùbẹ̀rù Ọlọ́run. Nítorí bá lo tolùbẹ̀rù Ọlọ́run, ìwọ gbé tọmọ ta dé. Ẹjọ́ fi káńtà ara yín. Bí ni méjì bá kóra wọn, ìkọ́ tẹ̀ fún kan. Àdídù bẹ̀rẹ̀ àdídì yòfùlà. Irin ló lè gẹ́rin ète, ọgbọ́n ló lè gé ète. Ẹ wá rí níparí, bóbìnrin bá wá létè, mo ti sọ pé kì í sàmì pé sètáni lóbìnrin yẹn o. Ẹ bá mi share jìnnà, ẹ bá mi share, ẹ bá mi tẹ like and love. Mo ti sọ fún yín pé ète obìnrin kò túmọ̀ sí pé sètáni ni o. Àmọ́ o, ọba mi wá kìlọ̀, gbogbo ẹni tí bá jẹ́ dètèdètè láyé. Èmi ti rí obìnrin kan rí ní tìtorí pọ́kọ ẹ̀ fẹ́ fẹ́yàwó lé tán, dẹ̀ dájọ́ ìyàwó sọ́nà, ó dẹ̀ yára ẹ̀ ní wèrè, ó hà ti wèrè, kò ya wèrè gángan, kò ní mẹ́ńtà, ó sì sọ̀rọ̀ ẹ̀ di wèrè tí ń ya sọmọ rẹ̀ lára. Wọ́n bá dìímú lọ́tún lọ́sì, wọ́n gbé lọ bí wọ́n ti ń tọ́jú wèrè, wọ́n ń fún lóògùn wèrè, ó dẹ̀ ń lò. Wọ́n ń fún lóògùn àsínwín, dẹ̀ ń jẹ́. Àmọ́ tó bá ti dijú báyìí, yóò lóun ò lè sùn. Ìyàwó tọkọ òun fẹ́fẹ́ nílé òun kiri, ó ti tún dé, ó ti tún dé, ó ti tún dé o. Ààrẹ nìkankan òun ló dúró yìí, píkṣọ rẹ̀ ní ẹ̀rí ní àárí. Bọ́kọ bá sùn lóru, òní ò jí ọkọ lẹ̀ pé bàbá alágbájá, ó tún dé, ó tún dé. Tá a ní ìyàwó rẹ̀ ni ó sì bá mi bẹ̀ nítorí Ọlọ́run ìní ó mọ̀ fẹ́ ọ, ìní ó mọ̀ wà, dákun bá ń bẹ̀ kó jẹ́ ń fẹ́ kí n rẹ́ mi sẹ̀mí àwọn ọmọ mi ni. Mi ò ní ọmọ wà, ilé kúkú pọ̀, yàrá kúkú pọ̀, Ọlọ́run dẹ̀ bùn wọn náà lówó, dákun bá ń bẹ̀. Ọkọ bá dọ̀dẹ̀ pé ẹ mọ̀ gbà mí, mo ti bẹ̀, yóò tún lọ bá ti bí ó wá, dákun torí Ọlọ́run. Ìwọ náà tó bá ń ṣe mọ́sìmọ́ yín, ó ní à ṣe ìyá wèrè sà, kí ni mò ń ṣe? Mi ò ṣe nǹkan kan. Bọ́kọ bá ti tún dọ́dọ̀ tiẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tí ó tún gbé wá. Bọ́kọ bá dẹ̀ ti jáde, ẹ̀rín ni ó bù sí, yóò lọ lórí burúkú, wàhálà tí ó pa ọ̀nà orí fìtínà ló kù sí. Àfi tó bá fọmọbìnrin yẹn lẹ̀ ló kù. Àbálọ àbábọ̀, àfigbọ́ ọkùnrin yẹn fi ọmọbìnrin yẹn sílẹ̀ ló tó sọ pé òun gbádùn níbi wọ́n ti ń tọ́jú ẹ̀ ní wèrè. Ẹ wo risk burúkú, stain tí ò lè tán lára rẹ̀ tí ó fi kú torí pé ó fẹ́ jealous. Ẹ wo length tó gbé ọkọ rìn. Tí a bá ń pé gbé wọn rìn, obìnrin ní jẹ́ bẹ́ẹ̀. Ta ni ọnú ayé kí lọ jẹ́ tóbìnrin ò lè dà ọ́ láàmú? Wọn àti ìfẹ́ dà ọ́ láàmú ni. Ó ń jáde, ó ń wọlé, ó ń tẹ̀lé girigirigiri. Ǹjẹ́ ọba pàdé obìnrin eléte, wàláì kò ní bá ọjà. Lójú kan náà tó bá jókòó sí ni ó ti máa dààmú ẹ̀. Ọkàn máa rí pé ọkàn ń dààmú ni. Bó ṣe ń lọ ló ń bọ̀, ó ń dààmú ni bí kinní kan nú ẹkù. Bẹ́ẹ̀ ló ṣe máa dààmú. Obìnrin ni. Tá lọkùnrin tọ́gbọ́n tóbìnrin ò lè hàn lémọ̀? Ọlọ́run ò tí ì dá ọkùnrin náà. Tá lọkùnrin tó lágbára tóbìnrin ò lè kó sí wàhálà? Ẹni gbogbo ayé ń bẹ̀rù, tí gbogbo ayé ò rí, tí wọ́n mọ̀ káwókè, tí wọ́n mọ̀ bẹ́rí, tí wọ́n mọ̀ dọ̀bálẹ̀, tó bá sì dọ́dọ̀ obìnrin, yóò dẹ̀ mú bí ìgbà tó máa ń káchíf, yóò yẹ̀yẹ́ ẹ̀ ni.
Kí ló fẹ́ ṣe? Ìbọkọ ẹ̀ ni yọ yẹ̀yẹ́ tí nǹkan kan ò ní ṣe. Oríṣi mẹ́ta ni yẹ̀yẹ́ tí ń bẹ lọ́wọ́ obìnrin tó bá fẹ́ yẹ̀yẹ́ ọkùnrin. Àwọn yẹ̀yẹ́ alátẹ́gùn tútù ń bẹ, yóò mọ sọ bí àwàdà ni, yóò sì mọ wọlé sọkùnrin lára, kò ní lè bàjá nítorí pé kò sọ̀rọ̀ yẹ̀yẹ́. Àmọ́ kọ́ mọ̀ wípé ẹ̀sìn gedegbe lélẹ́yìí, àmọ́ kò ṣeé jà níjà torí kò ṣeé rò lẹ́jọ́. Ọ̀kan ń bẹ, gbígbóná ni ó gbé wá háì háì, tó bá kó bọ̀ ẹ́ lórí báyìí, kó o tó fura, ó ti calm down padà. Ayé ọmọ béèrè lọ́wọ́ rẹ ní pé sẹ́yìn ní mental problem tó rẹ́ni ọ̀n jágbe mọ́ ló ti jókòó tí ń wọ ọ̀ràn yìí. Ìyẹn ló fi gbọ́dọ̀ jẹ́ kórìí rẹ ó pé tọ́rọ̀ bá dọ̀rọ̀ obìnrin, ìwọ náà lọ gbọ́n. Òmùgọ̀ kì í fẹ́ yàwó ọlọ́gbọ́n ní fẹ́ yàwó tí last máa lọ́wọ́. Lọ́ fi ọgbọ́n kún. Bóbìnrin bá létè, ìwọ náà lọ́gbọ́n. Ẹ wá rẹ̀yìn obìnrin ayé, Ọlọ́run wá kìlọ̀ fún yín níparí. Gbogbo obìnrin tí bá dètè láyé, ẹ àwọn obìnrin kan ń bẹ pẹ̀lú ète, wọ́n kọ̀ǹtró ọkọ wọn, ọkọ ò mọ fámìlì mọ́, ọkọ ò fẹ́ ráwọn ọmọ míì tó ti bí ibò míì, àfàwọn nìkan, àfàwọn nìkan, pẹ̀lú ète, pẹ̀lú ète, ọkọ ó sì máa dààmú lójú kan náà. Ọba mi ló ń gọdẹ wọn. Ibo lọ́lọ́run tí gọdẹ obìnrin eléte? Kò sóbìnrin tí ò léte lára, inbuilt ni, bet ìbẹ̀rù Ọlọ́run àti training, home training ní máa ń suppress ẹ̀ lára àwọn obìnrin tí wọ́n bá jẹ́ ní rí. Kò sí obìnrin tí ò léte. Àwọn ìyàwó ànábì ti dètè fànábì, òjijì ànábì Ọlọ́run. Ta ni wọ́? Àní ó dètè fànábì, ta ni wọ́? Ìyàwó Aisha àti ìyàwó Hafsa, àwọn ní ẹjọ́ dètè fún ànábì yẹn, tàbí ìrántí orúkọ ìyàwó kejì tí wọ́n jọ dètè yẹn. Ìyá ìgbà tí ànábì ṣẹ̀ṣẹ̀ fẹ́ Mari atu alkipti, wọ́n wá mọ̀ wípé ẹsẹ̀ ànábì ń yá sọ́dọ̀ ẹ̀. Ọkùnrin jẹ́ kórìí rẹ̀ wípé wọ́n mọ̀ pé ẹsẹ̀ ànábì ń yá sọ́dọ̀ ẹ̀, wọ́n wá plan. Ànábì fẹ́ràn kó máa lọ lá oyin. Àwọn oyin kan bẹ tán máa ń gbé wá láti ìlú tiwọn, irú oyin yẹn ò sí nílẹ̀ Lárúbáwá. Tànábì bá ti wá kírun tán, tó kí ṣàìtàn, yóò yàdọ̀ ẹ̀ láti lá díẹ̀ níbi oyin yẹn. Oyin lásán náà ni ó bó ṣe jẹ́ oyin yẹn, ara ń ta ìyàwó Aisha. Ní abájọ plan fún sí Ọlọ́run, odidi ànábì Ọlọ́run ní a plan fún. Wọ́n plan fún ta ni wọ́ tó olóbìnrin ò lè dà í láàmú? Mélòó ni mélòó lára ẹ? Ní abá plan, ànábì bá lá oyin tán, ní bá ń bọ̀, bó ṣe dọ́dọ̀ ìyàwó Aisha, ìyàwó Aisha lọ kọ́kọ́ wọ́ orí ànábì mara pò ń fẹ́ kí ìṣẹ̀ lónìí. Ah ah, kí ló ń rùn lẹ́nu yín yìí? Ànábì ní lẹ́nu mi? Ó ní bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé nǹkan kan rùn. Ah, kí lẹ jẹ? Ọ̀dọ́ ta lẹ ti jẹ nǹkan? Ànábì lóyin ni mo lá. Ó ní ah, oyin kọ́ lélẹ́yìí, oyin kọ́ lélẹ́yìí. Ànábì kúrò lọ́dọ̀ ẹ̀, ọdọ́dọ̀ ìyàwó kejì tí wọ́n jọ mọ̀. Bá ànábì ṣe dọ́dọ̀ ẹ̀, òun náà ṣe bí ẹni fẹ́ kíìsì lọ́ba ní ah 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 ah, òórùn yìí pọ̀. Wọ́n sì mọ̀ pé ànábì ètì hódọ̀. Ànábì ní kí ló ń rùn? Ó ní lẹ́nu yín ni, kí lẹ jẹ? Kí lẹ lọ jẹ́ bí ẹ lọ? Ànábì bá búra pé òun ò ní dí ọ̀dọ̀ rẹ̀ mọ́.
Sallallahu alayhi wa sallam.
Òun ò ní dí ọ̀dọ̀ rẹ̀ mọ́. Ah ah, ibi ètí obìnrin mú odidi ó ń ṣe ọlọ́ndé. Àyà Kùránì ló wá tú ànábì sílẹ̀ pé yá ayú ànábì lima tuharrim ma ahallallahu laka tabtagi mardata azwajik. Kí ló dé ntọ́lọ́ ń pè ní ẹ̀tọ́ ẹ̀ ìrẹ́ odidi ànábì ó dẹ̀ pátì nítorí káwọn ìyàwó ẹ̀ ó lè bá a yọnu kó lọ la oyin bẹ̀ mọ́?
Sallallahu alayhi wa sallam.
Kul alayka zawjaka fatakillah, fàyàwó rẹ mára kó o sì bẹ̀rù Ọlọ́run. Ètí obìnrin ní bẹ́ẹ̀. Odidi ànábì Ọlọ́run o, táwa nìwọ àwa tá à ń ṣe wá sí gan. Níjọ́ obìnrin bá gbé tèmi ìdè, yóò ti jẹ wá tán ká tó fura pé well done, no problem, no problem. Àánú ó dẹ̀ kúkú mi, á kúkú mi, tá a sọ̀hún náà sínú nǹkan mi, á sì tún jọ parí ẹ̀, àkọ́ntínú ayé nù. Béèyàn ṣe lo ayé nìyẹn. Àmọ́ kó wá wò pé obìnrin fòjé jẹ́ lọ́wọ́ ni, ah, olórí bú obìnrin lélẹ́yìí, mi ìríru eléyìí rí, ẹ ó kọ sílẹ̀ ni eléyìí tó máa fẹ́ tẹ̀lé ó burú jùlọ. Ọ manage ni ìtọ́lọ́mbá fún ẹ, manage ẹ̀. Kò sẹ́ni tó dáa tán láyé, Ọlọ́run nìkan wà lillah il kamal, òun lọ́ba tó dáa tán. Obìnrin a máa ṣépè fún ọkọ ẹ̀ tí ó máa bú kàsàkàsàkàsàkàsà, ó rò pé dénú ẹ̀ ni, kò dénú ẹ̀, ó fẹ́ yọ point kan jáde ni. Ó lè fẹ́ sọ ẹ́ da láṣejù lọ́dọ̀ ará àdúgbò, kára àdúgbò tún béèrè pé Aláàjì tí máa ń gbó bí ajá lálá lẹ́hìn sóhun kó tún déhùn. Ó.
Ó lè plan ní ẹ̀ pọ́kàn fẹ́ kó gbó bí ajá, káwọn èèyàn kàn rí ọ pé èèyàn bú ni ẹ́. Obìnrin lè plan ẹ̀ bẹ́ẹ̀. Nígbà míì, obìnrin dẹ̀ lè plan ẹ̀ tó jẹ́ wípé ìjà tí ń bá ẹ jà yẹn, ó fẹ́ kó o di olórí ibú ni, ó fẹ́ kó o ṣépè lóhùn, kó o náà ṣépè fún ọ padà, képè yẹn wá jà ọ́. Obìnrin ní plan kan torí wọ́n ní more than enough time láti plan tí wọ́n bá fẹ́ ṣe láburú àti ní dáadáa. Bẹ́ẹ̀ náà wá ní tóbìnrin bá fẹ́ sọ ọkùnrin dolóríire, la hawla wala quwwata illa billah, kò sí tí obìnrin ò lè ṣe láti sọ ọ́ dolóríire. Ló jẹ́ ń sọ yí pé bí electric lọ́rọ̀ obìnrin méjèèjì ní bẹ lára ẹ̀, ó lè fún ẹ ní light, ó dẹ̀ lè shock ẹ̀. Kí ló dé tí wò tap light ẹ̀ tó jẹ́ pé shock ẹ̀ ló ń wò? Idha mararita bí àṣìjárí ńlá sàmọ̀rún.
Ìlísì mara wàká lílíhù dàlí náàrí.
Ìlí símọ̀ra wà ká.
Lílíhù dàlí náàrí.
Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ jẹ́ dètèdètè láyé, ọba mi sọ bí ọ̀rọ̀ yín ọjà sí. Tètè bá ti pọ̀ jù, kò sóbìnrin tí ò lété. Bọ̀dá mọ́ para ẹ̀, ìwọ ló gbọ́n, ìwọ ni kò tètè identify ète yàtọ̀ fódòdó. Tètè identify ète. Obìnrin a máa bá ọkọ ẹ̀ ló kọjẹ́ tó dẹ̀ jẹ́ pọ́tọ̀ ní nǹkan tó plan. Èmi ti róbìnrin kan rí tó ti torí pé kí obìnrin mi ọmọ fi ọkọ ẹ̀, ó dẹ̀ lọ́ọ́ ṣèbàjẹ́ ọkọ ẹ̀, gbogbo ntọ́kọ ò jẹ́ ní bó ṣe wà àwọn ológun owó ni. Mo ti délé ẹ̀tàn tó mọ̀ eléri ibú ni. Yàrá kan bẹ nínú ilé èèyàn ibà wọ̀. Òun gan tó ń wọ̀ yìí, ọ̀sẹ̀ tó ń bọ̀ ò lè bá òun nínú ilé ẹ̀wọ̀n kẹrù. Àmọ́ wọn gbọ́dọ̀ wí ta tó rà paniṣowó ni yóò fòun ṣògùn owó, òun ò ní wí ta o. Ìwọ ni kọ́ mi ò wá bá ọjà òkúkú jókòó lé mi lórí. Mo kàn wá fún ẹ ní wọ́n ní kó lè mọ bí o fẹ́ torí bọ̀. Àwa tá à ń bẹ́ẹ̀ gan afẹ́ jáde. Ológun owó ni, eléri ibú ni, Ọlọ́run ló mọ iye ọmọ tó ti pàṣẹ owó. Ìyàwó tí ń bọ̀ lójú ọ̀nà bá yẹrí pé ee tó mú ìyàwó ẹ̀ tó lè sọrú eléyìí, ohun tó ń sọ fáwọn èèyàn pé ah, èèyàn rẹ̀ ìyàwó ẹ̀, èèyàn rẹ̀ ni o. Òun náà mọ̀ pé òun bímọ ni, kò fẹ́ káwọn ọmọ tòun náà kàgbákò lójú wá sòfófó fóun. Kódà ìyàwó òun, ìyàwó yẹn ti sọ fóun pé kó tó dijọ́ 7 òun kẹrù jáde. Lóbìnrin tí bí lọ́ba lọ bá ọkùnrin, ó ní látẹ̀ ní lọ má jẹ́ kóun orí ọ̀nlé wa mọ́ o. Ìwọ lórí ibú ọkùnrin yìí, ìwọ ológun owó, ìwọ kìnìún tó kọrí rírí rédíò pẹ̀lú àṣírí lágbájá tú, ológun owó ni o. Ó tó ọ̀sẹ̀ 4 lẹ́yìn ìgbà náà kó tó wá, òun atọkùnrin yẹn ti túká, wọ́n ti lọ lọ́tọ̀ọ̀tọ̀. Tọkùnrin náà ti búra pé láyé Ọlọ́run níjó wọn fẹ́rù ẹ̀ mọ́. Lọ́wọ́ á rí ọkùnrin yá àtìyàwó ẹ̀ tí wọ́n jọ jáde, tí wọ́n fara wọn lọ́wọ́ lọ́wọ́ á ṣọ́ọ̀kì pé ẹ́ ìyá alágbẹ́já ẹ sì wà lọ́dọ̀ onímọ̀ ń bẹ́ nílé ọkọ mi, kí ni tiẹ̀ ti jẹ́ sóò lèmi jáde ni? Ẹ̀yin lẹ sọ báyìí fún mi. Ó ní bó mo ti sọ fún ọ, ẹ̀rí dà pé mi mo sọ fún ọ tó lọ bọ́kọ mi lórúkọ jẹ́ lórí rédíò, ìwọ lórí ibú tí ò ní dáa fún yìí. Ibi ẹjọ́ parí ẹ̀ sínú, ó kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo dètèdètè Alukurani wa sọ fún wa ibo lọ̀rọ̀ wọn ó já sí. Ọlọ́ni wala yahillu makiru sayyi'i illa li ahlihi.
Wala yahiqul makru sayyi'u
Illa bi ahlihi.
Ọlọ́ni gbogbo dètèdètè ayé ní tí ó máa jẹ́ òpin ìrìn àjò wọn, aburú tí wọ́n bá ṣe, ète tí wọ́n bá dá láyé, gbogbo rìsọ́ọ̀tì ète yẹn lè ahlihi, orí àwọn ẹbí wọn ní ń bọ̀. Orí ẹbí wọn ní wọ́n ń bọ̀. Irú obìnrin bẹ́ẹ̀, wọn ìgbádùn ọmọ tí wọ́n fi jáde láyé.
La yahiqul makru
Irú gbogbo ayé ọ̀wọ́n wò pé alágbájá sí òun ló kọ̀ǹtró ọkọ rẹ̀, ọkọ ẹ̀ fowó lé, ọkọ ẹ̀ fọlá lé, ọkọ ẹ̀ ṣe gbogbo ẹ̀ bóun gbogbo ẹ̀ ṣe wá rí bá tí ò wá sí kankan náà àwọn ọmọ tó wá yanjú. Ẹ̀san bó ṣe da ọkùnrin yẹn láàmú láyé lọ́lọ́run dá padà sórí àwọn ọmọ ẹ̀. Wàtẹ̀kù fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Ọlọ́run ní ẹ bẹ̀rù àdánwò tí ò ní débẹ̀ ni ọba fọwọ́ ẹnìkan fà mọ́. Tó o bá jẹ́ni tí bá ń retí pọ̀ jẹun ọmọ láyé, ìwọ̀nba ní ọdọ́kọ ẹ̀ láàmú mọ́ o. Tó o bá jẹ́ni tí bá ń retí pé jọkàn ọjọ́ kan táwọn ọmọ rẹ tó fẹ́ ká yóò tẹríba fún wọn, ìwọ̀nba ní ọ̀hún ọkọ ẹ̀ lé mọ̀mọ́ o. Ọlọ́run ọba ẹ̀san lọ́lọ́run ní tó o bá ṣe fọ́kọ ẹ̀, orí àwọn ọmọ ẹ̀ ló ti máa dún. Ìwọ lè gbádùn ètò yẹn kó fi achieve, kó fi jẹun, kó fi wọṣọ tó dáa.
Ó lè padà di àkísà sọ́run àwọn ọmọ ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, sọ wá wọ̀ ọ̀tẹ̀ kó o máa fi tẹ dààmú ọkùnrin, sọ wọ́ ọ̀tẹ̀, gbogbo ń tọ́ wá ṣe láyé yóò wá di tí wọ́n dà sómi ní tìtorí ète. Ọ̀sọ̀kọ ọ̀sọ̀ ìgbọ́n àtàbúrò dọ̀tá, ọ̀sọ̀ àwọn ọ̀rẹ́ ìpìlẹ̀, ọ̀sọ̀ wọn dọ̀tá ara wọn. Ète náà ní nítorí kó sálẹ̀ rọ́kùnrin yẹn control. Àbálọ àbábọ̀, ọkùnrin yẹn padà kú náà ni. Ó kú tán ni wọ́n wá bẹ̀rẹ̀ wàhálà rẹ̀ lójú páálí. Ọlọ́run mọ̀ọ́n sọ́dọ̀ kọ́lọ̀ sinmi, ọ wá dẹ̀ fìtínà sí wọ́n pé fìtínà lọ́ọ́ bá yí dọjọ́. Kí wàá ní kókó gbogbo ète tó lò? Ẹ wá rí i níparí, bóbìnrin bá lété, kò túmọ̀ sí pé sètáni ni o. Ìwọ ni kò gbọ́n, ni kò lo brain ẹ. Ìwọ ni kò gbọ́n, kò lo kí ni mo fẹ́ lò. Eléyìí tá a wí, ìkìlọ̀ ni fẹ́ni tó bá fẹ́ gbọ́, ìkìlọ̀ ni fẹ́ni tó bá fẹ́ gbọ́n. Ọlọ́run dákun jẹ́ á lè gbọ́ o. Ọlọ́run dákun jẹ́ lè gbà. Ọlọ́run dákun jẹ́ sóríire ẹ̀dá yòówù tó bá gbọ́. Ká ṣe ta ni ò jẹ́ kó lè gbà. Kò sí èméjì níbẹ̀ o, dájúdájú yóò jìyà Ọlọ́run ọba.
Ọlọ́run dákun jẹ́ ká lè gbọ́. Ọlọ́run dákun jẹ́ ká lè gbà. Wá síta gbọ́ ká ti bẹ̀ sóríire.
Àwọn àáfàá tán kọ́ wa, àwọn àáfàá tán ti lọ, Ọlọ́run dákun bá wa kẹ́ wọn, Ọlọ́run dákun bá wa gẹ̀ wọ́n, àlìjànà ní ká ti gbé pàdé ara.
Ọlọ́run dákun jẹ́ ká lè gbọ́. Ọlọ́run
dákun jẹ́ ká lè gbà
wá síta gbọ́ ká ti bẹ̀ sóríire.
Ọmọ akéwùgbẹ̀rù wí tó, mo ní kí ẹ má ṣe ká.